Àwọn ọ̀dọ́ náà tí wọ́n ti kọ́ ní iṣẹ́ fún oṣù 6 ni wọ́n kó jọ láti ṣe ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde tí ẹni tí ó gbé ètò náà kalẹ̀, Olúmídé Ọ̀ṣúnṣínà, ẹni tí wọ́n ṣojú fún níbi ètò náà, rọ̀ wọ́n láti lo àǹfààní náà dáadáa àti gbogbo ohun tí wọ́n ti kọ́, títí kan irinṣẹ́ tí wọ́n ti fún wọn, láti kó ipa tiwọn ní orílẹ̀-èdè yìí.
Àwọn tó ṣe graduation lénìí pé wọ́n fọkàn sí nǹkan tó kọ́, kọ́lọ́run kọ́kọ́ fojú sí, wọ́n dẹ̀ try. Tó bá need assistance, wọ́n lè padà wá sí foundation, a máa help wọn. A kàn fẹ́ pé kán ṣe oríire.
Nínú àwọn ọ̀rọ̀ àpilẹ̀kọ wọn, wọ́n rọ àwọn ọ̀dọ́ wọ̀nyí láti pèsè iṣẹ́ lẹ́yìn tí àwọn náà ti kọ́ iṣẹ́ ọwọ́ yìí tán. Lẹ́yìn náà ni wọ́n fún wọn ní ìwé ẹ̀rí wípé mo kọ́ṣẹ́ dájú, tí wọ́n sì fún wọn ní àwọn ohun tí wọn yóò fi.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ olùdásílẹ̀ Olúmídé Ọ̀ṣúnṣínà Foundation. Àwọn ló fún mi ní ẹ̀bùn pàtàkì yìí tí ó ga jù ní ayé mi. Iṣẹ́ tí wọ́n gbé lé mi lọ́wọ́ àti tí wọ́n kọ́ mi, tó dẹ̀ tọ́ mi lọ́nà sí, òun ni CCTV installation.
Àjọ Olúmídé Ọ̀ṣúnṣínà tí kò ń ṣe tìjọba ni ó ṣàtẹnumọ́ ìfarajìn rẹ̀ láti rí wípé àwọn pèsè ẹ̀kọ́ tó yè kooro àti iṣẹ́ ọwọ́ fún àwọn ọ̀dọ́ tó kù díẹ̀ káàtó fún láwùjọ láti lè rí ọwọ́ họrí. Yẹ́misí Àjàgùn ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.